Ní pa mí lẹ́kún, kò ní gbomijé lójú mi. Ohun tó ń dùn mí nínú kò máa ní pa mí lẹ́kún o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ mọ bá a ṣe máa ń ṣe ń bí. Fẹ́yìn tí ẹ bá fẹ́ rí Ògìrì apá kẹta wò lóní kọ́mọ́nkóbó, ẹ̀yin ẹ ṣáà ti tẹ apá kẹta sí abala ìrántí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa ṣe kí ni, ó máa tẹ̀ sí yín bí tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ẹ̀yin tọpẹ́yẹmí, ǹjẹ́ Ògìrì tiẹ̀ ní apá kẹta ná? Ẹ jẹ́ ká máa bá mi ká lọ kẹ́ ẹ lè mọ̀ bóyá ó ní apá kẹta àbí kò ní apá kẹta. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ jẹ́ á kọ́kọ́ kí ẹ Nafisat Adigun, ẹ jẹ́ á kí, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún, ẹ jẹ́ á gbóṣùbà fún, torí wípé eré àgbéléwò yìí, ibi tó padà bá yọ sí wa, mi ò lérò rárá, mi ò lérò pé ibẹ̀ ló máa bá yọ sí wa. Ẹ mo mọ̀ pé ó tójọ́ mẹ́ta tẹ́ ti rí mi, ẹ̀yin tèmi, ẹ kú jọ́ mẹ́ta. Ṣé gbogbo ẹ̀ ń lọ dáadáa? Mo ní kí n kí yín ni. Ẹ má wàá gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ẹ má bọ̀ ká ṣe àtúpalẹ̀, ká jọ fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí eré àgbéléwò yìí. Kí lẹ́yìn rò pé ó ṣe ń bìbá yìí? Ṣé ó mú làákàyè dání ibi tó parí ẹ̀ sí yìí? Ṣé ẹni tó jẹ́ wípé ó ti ní HIV tẹ́lẹ̀, bẹ́mi ṣe rò nìyẹn pé ó ti mọ̀ pé òun ò ní pẹ́ kú, òun ló ṣe ṣe kí ni, ló ṣe pull the trigger, ló ṣe pa ọkọ ẹ̀. Ẹ̀yin tọ́pẹ́ ẹ̀mí, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ sọ ọ̀rọ̀ ọkọ yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kọ́kọ́ ṣe bóyá pé ọkọ yẹn ọkọ dáadáa, nítorí pé ó jẹ́ pé nǹkan tí wọ́n ti tá a máa ń wò ní society wa wípé ó normal kí ọkùnrin kó ní ju obìnrin kan lọ, pé wọ́n máa ń, ẹ mọ̀, wọ́n máa ń yàn lọ, máa ń ní ojú mi ń ta wọn kì í máa kò ń ṣe gbogbo ọkùnrin ló ń lè dúró pẹ̀lú obìnrin kan. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So lèmi fi wò pé ó sì ọkọ yẹn sì dá, torí pé ó ń délé lásìkò, ó ń ṣe àwọn nǹkan tó yẹ kó ń ṣe, ó ń ṣe ẹ̀tọ́, wípé bóyá ìyàwó ẹ Ayọ̀mísí Olúwakìntán, bóyá òun ló lọ ṣe àyànjúràn nígbà tí àǹtí Bímbọ́ Afọláyan tí ó sọ̀rọ̀. Ẹ mọ̀, tó bá yẹ pé kò gbọ́ràn sí Bímbọ́ Afọláyan lẹ́nu tó fi lọ sí hòtẹ́ẹ̀lì, tó lọ gàmú sí, tó lọ ganu sí, tó fi mọ àlè ọkọ ẹ̀. Nǹkan tẹ́mi sì ń rò ni pé bóyá kò bá sì máa live peacefully pẹ̀lú ọkọ ẹ̀. Mi wàá mọ̀ wípé àṣọkọ ó ní tó mẹ́wàá. Ẹ wo orú ìwà tí ọkọ yẹn wù níjọ́ tí ọmọ wọn ṣaláìsí. Ó gbé obìnrin míì wá sí matrimonial home, tí ó dẹ̀ ń ṣe wípé obìnrin yẹn ò ní wálé lọ́jọ́ yẹn, ó mọ̀ pé ó ń bọ̀ lọ́jọ́ yẹn, ó dẹ̀ sì fẹ́ bá obìnrin ìyàwó tiẹ̀ yẹn sùn. Kí ló yà ń gbé tá à ń gbin? Ṣé kò lè fi ọjọ́ yẹn lẹ̀ fún ìyàwó ẹ̀ ni? Ìyàwó ẹ̀ tó ti rí tipẹ́, ó ṣáà ti ṣe àwọn kan ní Èkó nígbà tó wà lÉkòó, ó ti ṣe àwọn kan, so ó dẹ̀ ti wá sílé nìyẹn wípé ìyàwó ẹ̀ ò ló ní gbogbo time ẹ̀ yẹn tó bá wà nílé o. Bí ó tiẹ̀ ń ṣe gbogbo time ẹ̀ lónìí, at least ọjọ́ tó dé yẹn, ó tiẹ̀ sì lè yẹ kó o bọ̀wọ̀ fún. Mo wá wò pé ṣé kò deserve kó kú báyìí? Mi fẹ́ sọ èdè Gẹ̀ẹ́sì, àwọn mo ti padà sọ. Ó deserve kó kú, ó deserve kó pull the trigger, àmọ́ ṣé ikú yẹn ló wá kàn? Tá a bá ní ká rò papọ̀, téèyàn bá fi rẹ̀ sínú ipò Ayọ̀mísí Olúwakìntán, ẹ wò ó, lè jẹ́ ẹlòmíì lè má lè fún yìnbọn, ó lè jẹ́ poison ni ó máa fún jẹ. Kò tiẹ̀ ní dúró de pé kó máa pa díẹ̀díẹ̀ gan pàápàá. Ẹ̀yin tèmi, ẹ kí lẹ̀yin lérò? Tó bá jẹ́ ẹ̀yin ni as obìnrin, kí lẹ̀yin máa ṣe tí ẹ bá wà nírú ipò Ayọ̀mísí Olúwakìntán yìí? Ẹ àní bára wa nípò orú ẹ. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin daddy wa, ẹ̀yin bàbá wa, ẹ máa ṣàánú àwa obìnrin. Ẹ jẹ́ kójú wa kó máa gbé jẹ́ sójú kan. Tó bá yẹ pé ẹ fẹ́ fẹ́yàwó náà ni, ẹ ṣe àwọn nǹkan tẹ́ bá máa ṣe, kẹ́ ẹ má kéèyàn máa lójú púpọ̀ níta, kò dáa. Ẹ wo bí ọkọ Ayọ̀mísí Olúwakìntán bó ṣe báyé ara ẹ̀ jẹ́. Ó ní HIV AIDS, ó pàdánù ọmọ, ó pàdánù ilé, ó pàdánù oríṣiríṣi nǹkan, ó pàdánù ẹ̀mí ara ẹ̀. Ẹ kẹ̀dẹ̀ wò ìjíjì ayé ẹ̀, ilé ayé ẹ̀ dẹ̀ ṣe kí ni, ilé ayé tí ó rọrùn ni, onílé lÉkòó, onílé ní Ìbàdàn, iṣẹ́ ẹ̀ náà dẹ̀ ṣe kí ni, ó ń lọ déédéé. Kí ló dẹ̀ tún kù? Àmọ́ àtojúbọ̀ àtojúràn yìí náà ni kọ́lọ́run kó ṣàánú, àìnítẹ̀ẹ́lọ́rùn náà túbọ̀ pẹ̀lú. Tó bá yẹ pé ó tiẹ̀ máa ní side chick, ó normal wípé ọ̀nà normalize náà ni, kò normal bọ̀. Tó bá yẹ pé ó máa ní side chick, irọ́ eléyìí tó ti ní ní Èkó yẹn, ó ti tó. Ọmọ tó ń tọ́jú ẹ dáadáa yẹn náà ti tó ìyàwó ilé, torí pé wọ́n ní mi ò lè máa jẹ̀bà Sáìdì lálálẹ́, kí n jẹyán lénìí, lọ́la kí n tún jẹ jollof rice. Saheed Òṣùpá ló sọ, king of music, òun ló ní pé òun lè ṣe ṣìnà fẹ́rẹ́fẹ́ tàbí ṣìnà bíntín. Ṣó ti yé yín? Torí pé wọ́n ní pé àwọn ò lè máa jẹ rice ní gbogbo ìgbà, kí ó tiẹ̀ lè máa switch things up. Ọmọ tó wà lẹ́kọ̀ọ́ yẹn, ó ti tó. Ó wá ṣe kí ni, ó wá ní wọn títí kan ọmọọṣẹ́
ìyàwó ẹ̀ títí kan àwọn ará àdúgbò. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ìyẹn kò bá ojú mu. Ẹ̀yin tèmi, nǹkan tí mo rí kọ́ nínú ẹ̀kọ́ nínú eré àgbéléwò yìí ni wípé a lè sọ pé Ayọ̀mísí Olúwakìntàn kò ní sùúrù tó, ó ní sùúrù. Kọ́lọ́n kó ṣe kíni, kọ́lọ́n kó ṣàánú wa, ká máa gbàdúrà pé ká má ṣìfẹ́, ká má ṣìyàn lọ́kùnrin àti lóbìnrin wa, torí ọkùnrin náà máa ṣìfẹ́, bẹ́ẹ̀ ni obìnrin náà máa ṣìfẹ́. Kọ́lọ́n kó ṣàánú wa ni. Ẹ̀yin tèmi, kí ló máa wá ṣẹlẹ̀ sí Ayọ̀mísí Olúwakìntàn nígbà tí wọ́n ti sọ pé life imprisonment? Ǹjẹ́ ó tiẹ̀ máa lo gbogbo ìgbésí ayé lẹ́wọ̀n ṣá? Torí wípé nígbà tó ti wà lẹ́wọ̀n nísìnyí, ǹjẹ́ àwọn ìjọba wọ́n máa fún ní àwọn oògùn tó yẹ kí wọ́n fún tí àrùn ara ẹ̀ tí ò fi ní máa ẹ mọ̀, tí ò fi ní máa gbòòrò? Tó lọ sọ wípé tó bá sì wà ní HIV, ó sì ṣe manage ju tó bá ti di AIDS lọ. Kò wá jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ eré àgbéléwò yìí ní apá kẹta? Mi ò lérò bóyá ó ní apá kẹta, àmọ́ tó bá ní apá kẹta, ẹ ti mọ̀ pé Ọpẹ́yẹmí máa ṣe kíni, èmi máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan tó sì ń tẹ̀ sí mi pé àwọn ètí rí, mo tún ṣe kíni, mo tún fi ohùn, mo fi dá wọn lóhùn padà pé ẹ lọ wò ó lọ́dọ̀ Nafisat Adigun, torí wípé ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún, Nafisat Adigun TV. Ẹ̀yin tó Ọpẹ́yẹmí, ẹ jẹ́ á kí Nafisat Adigun. Ó ṣe eré yìí, ó mú làákàyè wá, torí wípé nígbà tí ó kọ́kọ́ tí ibi tí wọ́n parí alákọ̀ọ́kọ́ sí ni mo ṣe bóyá wọ́n ti máa bẹ̀rẹ̀ wípé nígbà tí ọkọ ẹ̀ wọlé wá bá, tí Oyèdélé wọlé lọ bá Tèmísàn, ẹ mọ̀ wípé ibẹ̀ yẹn mo ṣe bí ibẹ̀ ni ó ti máa kọ́kọ́ jáde, wípé bóyá ló fi máa fọ́ nǹkan mọ́ wọn lórí tí yóò fi máa di èrò ẹ̀wọ̀n. Rárá o, ó ṣe kí ni, ó calm, ó lẹ̀ pamọ́ inú ilé ìyàgbẹ́ ńbẹ̀ wípé òun ò ní jáde. Ṣé wàá rí nígbà tó wá jáde tán, bó ṣe handle situation yẹn, tó sọ fún Tèmísàn wípé òun ò gbọ́ wípé Oyèdélé, ọ̀rọ̀ òun àti Oyèdélé pé Fẹ́mi mi ò fẹ́ yẹn, ṣe ẹ mọ apá ibẹ̀ yẹn? So ó pretend bíi pé òun ò gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Ó ṣe dáadáa ńbẹ̀. So ibẹ̀ náà ló yẹ kó ti máa wá wò wípé ọkọ òun nífẹ̀ẹ́ òun, àmọ́ ọgbọ́n tóun tó wá lọ dá wípé òun ní cancer, wípé 6 months lòun máa lò lórílẹ̀ ayé, kò mọ̀ pé ìyẹn máa ta kíni, ó máa ta kerosene síná tó ń jò ní. Kò ṣe kerosene gan pàápàá, petrol. Ó lọ da petrol síná tó ń jò ní. Ọkọ ẹ̀ nífẹ̀ẹ́. Ẹ wò, ẹ wò eré àgbéléwò yìí, mi tí ẹ mọ bí mo ṣe lè sọ sí. Ọkọ ẹ̀ nífẹ̀ẹ́, kì í ṣe pé kò nífẹ̀ẹ́, ó kàn jẹ́ pé ó normal, ó fẹ́ ṣe nǹkan tó òun ń ta ni. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó pa lady yìí tí ó pa Tèmísàn, ó pa tì fún ìyàwó ẹ̀ nígbà tó gbọ́ wípé ara ìyàwó ẹ̀ ò yá. Ah, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ah, ẹ wò mí, mọ ibi tí mo lè dá ọ̀rọ̀ yìí sí, ibi tí màá ní pé mo fẹ́ fi àdàgbà ètò tèmi rọ̀ sí ni, torí pé tí n bá ní kí n máa sọ̀rọ̀ lọ, mo kàn máa ṣe kí ni, mo máa gbà àkókò yín ni. Ẹ jẹ́ kí a mọ nǹkan tí ẹ̀yin náà rò ní abala ìrántí yẹn, comment section, torí pé èmi náà máa ń fẹ́ kọ́ láti ọ̀dọ̀ tiyín. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń kọ nǹkan tẹ́ ẹ kọ́, mo rí dúpẹ́ lọ́wọ́ tiyín náà, torí pé mo ń kẹ́kọ̀ọ́ láti ara tiyín náà. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́ ẹ̀mí, ibi ni mo fẹ́ fi àdàgbà ètò tèmi rọ̀ sí. Àmọ́ kẹ́ tó lẹ, jọ̀wọ́, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ẹ. Ẹ̀yin tèmi, ẹ mọ̀ wípé mi máa ń sọ wípé ibi tẹ̀ tí ń róra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí la jọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin tọpẹ́ ẹ̀mí, tó bá gùn jù báyìí lọ, kò ní ṣe kí ni, kò ní make sense. Màá tún máa rí nínú fọ́nrán mi tó ń bọ̀. Ó dàbọ̀.